Ẹ̀yin tèmi, báwo ni o ṣẹ́ wà? Ṣẹ́ wà? Ẹ kú dédé ìwòyí, mo tún kí yín káàbọ̀ sí channel PAO níbi tí a ti ń gbé èdè Yorùbá lárugẹ. Lónìí o, àrà ọ̀tọ̀ la tún bá dé. Ìtàn kékeré kan ni mo ní kí n gbé yẹ̀wò pẹ̀lú yín lónìí. Ìtàn náà sì jẹ́ ìtàn ajá àti ìjàpá aládàánìkànjẹ. Now, I know you would have been expecting me to interpret all I've been saying. So what I was just saying was, today we are going to be talking about an African folktale, which is titled The Story of the Dog and the Greedy Tortoise. That's what I said in Yoruba, Ìtàn ajá àti ìjàpá aládàánìkànjẹ. So in English, it is The Story of the Dog and the Greedy Tortoise. So the ajá here is dog, as I taught you in the alphabet of Yoruba. I said ha, ajá. So the ajá is dog. Àti, and the àti here stand for and. Ìjàpá aládàánìkànjẹ, the greedy tortoise. Ìjàpá aládàánìkànjẹ. Say after me, aládàánìkànjẹ. Yes, it means greediness. So, which stands for the greedy tortoise. Ìjàpá aládàánìkànjẹ, the greedy tortoise. Now let's go straight to the story. I will be saying the story in Yoruba while you read the subtitle on the video. Now, listen attentively. Ọjọ́ kan ní àárín àwọn ẹranko, ìyàn mú púpọ̀ púpọ̀ tó jẹ́ wípé wọ́n ní láti pe ìpàdé pé ìyàn yìí ti lágbára jù, kí ni a lè ṣe? Ìyẹn láàárín àwọn ẹranko. Wọ́n wá pètepèrò pé àwọn ìyá wọn làwọn máa fi ṣe ìrúbọ fún ìyàn wọn tó mú yìí o, pé wọ́n máa ní láti máa pa àwọn ìyá wọn jẹ. Ah! Ìpàdé tí wọ́n ṣe yìí ó bí ajá nínú púpọ̀ púpọ̀. Ominú kán pé ah, báwo ni òun ṣe máa pa ìyá òun jẹ nítorí ìyàn tó mú ní ìyá òun tó ṣe pé bí ìyàn náà ṣe mú tó, ìyá ajá ò sinmi, bẹ́ẹ̀ ni ìyá ajá ń wá nǹkan tájá máa jẹ. Ajá ní irọ́ o, òun ò ní fi ìyá òun, òun ò ní pa jẹ o. Bó ṣe gbé ìyá ẹ̀ nìyẹn, ó gbé rọ̀run lọ. Tájá bá ti wá fẹ́ jẹun, bá ti tó àsìkò tájá fẹ́ jẹun, ajá níbi tó máa ń lọ, tó máa ń ti lọ kọrin sí ìyá rẹ̀ pé kí ìyá òun kó ta okùn wálẹ̀, torí okùn ni ìyá rẹ̀ ló máa ń ta wálẹ̀ tí ajá máa wá nà mọ́ okùn náà. Okùn yẹn ló máa fi rìn dé òkè ọ̀run tó máa fi jẹun lọ́dọ̀ ìyá rẹ̀ tá tó padà wá sí ilé ayé. Nígbà náà ló wá lọ kọrin sí ìyá rẹ̀ ní ibi tí ó ti máa ń kọ́. Ẹ bi mí pé kí lórin yìí, ẹ jẹ́ kí n kọ orin náà fún yín. Ẹ sì máa kọ tẹ̀lé mi o. So ajá will sing to his mom like this. Ìyá ìyá ta kùn wálẹ̀ o, àlùjọ̀njọ̀n kílíjọ. Ìyá ìyá ta kùn wálẹ̀ o, àlùjọ̀njọ̀n kílí. Gbogbo ẹranko pa yèyé rẹ̀ jẹ, àlùjọ̀njọ̀n kílí. Ajá gbé tirẹ̀ ó rọrùn, àlùjọ̀njọ̀n kílíjọ̀n. So whenever I say any statement, all you need to say is àlùjọ̀njọ̀n kílíjọ̀n. Ìyá ìyá ta kùn wálẹ̀ o, àlùjọ̀njọ̀n. Ìyá ìyá ta kùn wálẹ̀ o, àlùjọ̀njọ̀n. Gbogbo ẹranko pa yèyé rẹ̀ jẹ. Ajá gbé tirẹ̀ ó rọrùn o, jọ̀njọ̀n kílíjọ̀n. Yes, you got it. Bí ajá bó ṣe máa ń kọrin sí ìyá rẹ̀ nìyẹn nígbà tí ó bá ti fẹ́ lọ jẹun ní ọ̀dọ̀ ìyá rẹ̀. Àṣé bí ajá ṣe ń kọrin sí ìyá rẹ̀, àṣé ìjàpá ń kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí kò mọ̀. Ìjàpá ti wá há gbogbo bó ṣe máa ń kọrin sí ìyá rẹ̀, ó ti há sórí, ó ti mọ bó ṣe ń lọ, bó ṣe ń. Ó wá di ọjọ́ kejì, bí ìjàpá ṣe yọ́ kẹ́lẹ́ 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 nìyẹn ló bá lọ síbi tí ajá ti máa ń kọrin sí ìyá rẹ̀. Lòun náà bá ń kọrin, ló bá ṣe ohùn rẹ̀ gẹ́lẹ́ bí ajá ṣe máa ń ṣe tiẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní kọrin sí ìyá ajá. Bí ìyá ajá ṣe gbọ́, Ìyá ajá rò bóyá ọmọ tòun ni, ìyá ajá bá ta okùn wálẹ̀. Bí ìyá ajá ṣe ta okùn wálẹ̀ nìyẹn. Bí ìjàpá ṣe ń bọ̀ tó ń bá okùn náà lọ sí ọ̀run tó fẹ́ lọ jẹun lọ́dọ̀ ìyá ajá. Àṣé ajá náà ń bọ̀, òun náà fẹ́ wá kọrin sí ìyá rẹ̀. Ìjàpá ò mọ̀ pé ajá ń bọ̀. Bí ajá ṣe dé nìyẹn, ajá wá rí pé à, ta leléyìí tó ń lọ lórí okùn ìyá mi? Ló bá bẹ̀rẹ̀ sí ní kọrin sí ìyá rẹ̀. Orin náà dẹ̀ dá lórí pé kí ìyá rẹ̀ kó gé okùn náà, pé òun kọ́ ni ó wà lórí okùn, pé ìjàpá ló wà lórí okùn. Ìjàpá olójú kòkòrò ọ̀kánjúwà aládàánìkànjẹ, òun ló wà lórí okùn náà. Bí ìyá ajá ṣe najú báyìí tó rí pé òótọ́ ọmọ òun kọ́ ló kọrin sóun, ọmọ òun kọ́ ló wà lórí okùn. Bí ìyá ajá ṣe gé okùn náà ní àárín méjì nìyẹn. Bí ìjàpá ṣe jábọ́ láti ojú òfurufú sí ilẹ̀ẹ́lẹ̀ nìyẹn. Bí gbogbo igbá ẹ̀yìn rẹ̀ ṣe fọ́ dànù nìyẹn. Àwọn èèrà àti aáyán, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìtàn náà, bá to gbogbo igbá ẹ̀yìn ẹ̀ jọ sí igbá ẹ̀yìn rẹ̀ fi rí bó ṣe rí títí di òní. Ṣé wá rí ìdí tí ò fi dáa kí a máa ṣọ̀kánjúwà? Ìdí tí ò fi dáa ká ya aládàánìkànjẹ. It is not good to be greedy. Just like the greedy tortoise, you all see what ended his life. Thank you so much for watching. I hope you enjoyed today's folktale. If surely you enjoyed the story, just let me know in the comment section so I can get more folktales. There are a lot of folktales, so I'll get more folktales for you. So in the middle of the episodes, in the middle of the classes, we'll be having some kind of class like this. Thank you so much for watching once again. Subscribe, like, tap the notification icon to notify you whenever another video is up online. Ire o. That also means bye. Ire.